Sátánì ó máa ń fẹ́ràn àwọn tó jẹ́ wípé wọn ò mọ òtítọ́. Ó máa ń fẹ́ràn àwọn tó jẹ́ pé wọ́n jókòó sínú òkùnkùn, tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ wọ́n pe àwọn ní Kìrìsìtẹ́nì, wọ́n pe àwọn ní onígbàgbọ́, wọ́n lọ sílé ìjọsìn, ṣùgbọ́n tó jẹ́ wípé ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ò tàn ní ọkàn wọn. Irú àwọn bẹ́ẹ̀ Sátánì máa ń fẹ́ràn, torí pé ó mọ̀ wípé wọn ò lè dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà yín tí ẹ fún wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti kọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá a sì lọ́nà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Olúwa, ẹ fún wa ní ẹ̀mí àti òye láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín àti olùṣe rẹ̀, kí agbára tó wà nínú ọ̀rọ̀ yín ó wọnú ayé wa lọ, kó sì sọ wá di olùṣe ọ̀rọ̀ náà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Òní ni à ń parí ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ tí a pè ní ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. Òní là ń parí ẹ̀kọ́ yìí. Òní ni ẹ̀kọ́ àkẹtàlélógún. Nǹkan tí mo fẹ́ fi parí ẹ̀kọ́ yìí fún wa lónìí òní wípé ọ̀kan nínú àwọn nǹkan tí Sátánì máa ń lò nínú ayé onígbàgbọ́, òun náà ni ẹ̀ṣẹ̀. Òun ni ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ kò ń ṣe ẹ̀ṣẹ̀ sí Sátánì. Ẹ jẹ́ kí n jẹ́ ká mọ̀ nǹkan yẹn. Ṣé mọ̀ pé tá a bá ń sọ pé onígbàgbọ́ ní ìbáṣepọ̀, ìbáṣepọ̀ tí onígbàgbọ́ ní òun ní pẹ̀lú Ọlọ́run, kò ń ṣe pẹ̀lú Sátánì. Nítorí náà, lórí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ gan kò yẹ kó kan Sátánì, nítorí wípé a níbáṣepọ̀ pẹ̀lú ẹ̀. Òun kọ́ la ṣẹ̀ sí, tá a bá ṣẹ̀, Ọlọ́run la ṣẹ̀ sí. Ṣùgbọ́n òun máa ń lo àǹfààní yẹn nítorí pé Bíbélì pè ní olùfisùn. Tá a bá wo inú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 10, ó sọ fún wa bẹ́ẹ̀ wípé òun ni olùfisùn àwọn ará. Orúkọ tó pe Sátánì nìyẹn. Nítorí náà, Sátánì máa ń lo ẹ̀ṣẹ̀ láti fi ẹ̀sùn kàn wá. Ṣé mọ̀ wípé téèyàn bá fi ẹ̀sùn kàn yàn, tí ẹ̀bi ẹ̀ṣẹ̀ bá mú yàn lọ́kàn, ara nǹkan tí ó ṣẹlẹ̀ ni wípé èèyàn ò ní lè ní ìgboyà láti pàṣẹ kí iṣẹ́ èṣù dẹ́kun. Ọgbọ́n tí Sátánì máa ń lò nìyẹn. Ẹ jẹ́ kí n jẹ́ ká mọ̀ wípé ní àkọ́kọ́, a gbà wá níyànjú láti tẹ̀síwájú nínú ìgbésí ayé ẹ̀ṣẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti máa ń gbọ́ ẹ̀kọ́ Bíbélì wa, ẹ máa mọ̀ wípé kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn rárá àti rárá. A máa ń gbà wá níyànjú bá ṣe lè borí àwọn ìdánwò àti ìgbésí ayé ẹ̀ṣẹ̀. Nítorí ṣùgbọ́n nǹkan mo fẹ́ ká mọ̀ ní wípé àléébù kan tàbí òmíràn wà nínú ayé wa, ìyẹn ò sọ wípé a lè pàṣẹ kí iṣẹ́ èṣù ò dẹ́kun, nítorí pé kò ń ṣèṣù lèèyàn ṣẹ̀sì, kò sí nǹkan tó kàn án, Ọlọ́run ni. Ṣé ẹ mọ̀ pé Dáfídì mọ irú nǹkan, ó mọ nǹkan yẹn? Ẹ já wo inú ìwé orin Dáfídì. Ẹ já wo inú ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 4. Ó ní ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú yìí níwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Dáfídì ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Nígbà tí Nátánì, wòlíì Nátánì tó wá lẹ́yìn ìgbà tó dáràn lórí ọ̀rọ̀ Báṣíbà, ọ̀ràn tó dá yẹn nípa ẹ̀ṣẹ̀ panṣágà tó ṣe. A ó sì rí i pé tá a bá fojú ara wò, ta ló ṣẹ̀ sí? A ó wò pé kò ń ṣe Ọlọ́run nìkan ló ṣẹ̀ sí, wípé bóyá ó ṣẹ̀ sí ọkọ obìnrin yẹn náà, ìyẹn ni Ùráyà, wípé ó ṣẹ̀ sí òun náà, ó ṣẹ̀ sí àwọn tó ń gbẹ́kẹ̀lé náà, tó jẹ́ wípé wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀, àwọn tí wọ́n ń wò gẹ́gẹ́ bí adarí, pé bóyá ó ṣẹ̀ sáwọn yẹn náà. Ṣùgbọ́n Dáfídì ò sọ gbogbo nǹkan yẹn. Ó ní kó Ọlọ́run lòún ṣẹ̀ sí. Nǹkan tí Dáfídì sọ nìyẹn. Ó ní ìwọ nìkan, ó ní nǹkan tó sọ nìyẹn. Ó ní ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí. Nǹkan tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀ kò ń ṣe wípé bóyá kí ọkàn èèyàn lè le téèyàn bá ṣẹ̀, nítorí pé ẹni tó sọ̀rọ̀ yìí, ẹni tó ń ronú pìwàdà ní. Tá bá kàn àtàn Dáfídì dáadáa, a ó rí i pé ìyàtọ̀ láàrin Dáfídì àti Sọ́ọ̀lù ò ní wípé Dáfídì ní ẹ̀mí ìrònú pìwàdà. A ó rí nǹkan tí Dáfídì ṣe Ní ẹ̀yìn ìgbà tí ó lẹ́yìn ìgbà tí Nátánì wá sọ́dọ̀ ẹ̀ láti wá fi hàn wípé ìwọ gan-an ló jẹ̀bi, a ó rí wípé ó sọ irú ọkàn tí Dáfídì ní. Dáfídì ronú pìwàdà, ó bẹ̀bẹ̀ kí Ọlọ́run ó dáríjì òun. Dáfídì sì lélẹ̀ kò dúró níwájú ìdájọ́ Ọlọ́run wípé òun ò fẹ́ kí ìdájọ́ Ọlọ́run ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí Pọ́ọ̀lù ṣe ṣe, bí Sọ́ọ̀lù ṣe ṣe. Sẹ́yìn pé Sọ́ọ̀lù ń tiẹ̀, Sọ́ọ̀lù fayọ̀ sọ̀yà mọ́ Sámúẹ́lì lọ́rùn ni wípé mi ò fẹ́ káwọn èèyàn mọ̀ pé mo ṣẹ̀ o, mi ò fẹ́ kí bàṣírí mi níwájú gbogbo Ísírẹ́lì. Nǹkan tó ń sọ nìyẹn, kò lẹ́mìí ronú pìwàdà. Ṣùgbọ́n ẹni tá à ń sọ yìí ó lẹ́mìí ronú pìwàdà. Nítorí náà kàn ṣe pé à ń gbà wá níyànjú láti má ronú pìwàdà, à ń gbà wá níyànjú láti ronú pìwàdà, ṣùgbọ́n à ń sọ wípé láti lè mọ̀ wípé nínú ayé wa kò sí nǹkan tó kan Sátánì. Nǹkan tá à ń gbìyànjú láti sọ nìyẹn, kò sí nǹkan tó kàn wípé ó jẹ́ olùfisùn yẹn, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ò ní ìmọ̀ ni. Tá a bá ní ìmọ̀, a ní ìgbà láàyè láti jẹ́ olùfisùn nínú ayé wa. Tá a bá ní ìmọ̀, nítorí pé ẹ̀ṣẹ̀ ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ àìgbọràn tí Ọlọ́run lè yan ṣe téèyàn bá ṣẹ̀ṣẹ̀, kò ń ṣàìgbọràn sí Sátánì. Nítorí náà lóòótọ́ lóòótọ́ kò sí nǹkan tó kan Sátánì, ṣùgbọ́n kí ni nǹkan tẹ́ṣẹ̀ lè ṣe? Ẹ̀ṣẹ̀ náà ó ní í ṣe pẹ̀lú ẹ̀rí ọkàn náà. Nítorí náà ẹ̀rí ọkàn ó máa jẹ́ ènìyàn. Tí ẹ̀rí ọkàn bá wá ń jẹ́ ènìyàn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Kò ní í jẹ́ ká ní ìgboyà láti ṣiṣẹ́ ìránṣẹ́, kò ní jẹ́ ká ní ìgboyà láti lé ẹ̀mí èṣù jáde, kò ní jẹ́ ká ní ìgboyà láti pàṣẹ kí iṣẹ́ èṣù kí ó dẹ́kun. Nítorí náà ẹ rí báyẹn, lóòótọ́ lóòótọ́ ẹ̀ṣẹ̀ yẹn ò kan Sátánì. Bí ìyá pé Yorùbá máa ń sọ wọ́n ní pé adẹ́tẹ̀ ò lè fún wàrà, ṣùgbọ́n ó lè dá wàrà nù. Ó ní nǹkan tí ẹ̀ṣẹ̀ lè ṣe nínú ayé èèyàn, kò ní fún èèyàn ní ìgboyà, yóò mú ìbẹ̀rù wá. Nítorí náà èròǹgbà Sátánì ó ní láti fi ẹ̀sùn ẹ̀ṣẹ̀ kàn wá débi wípé a kò ní ní ìgboyà láti lo àṣẹ tí Kristi ti fún wa. Èròǹgbà rẹ̀ nìyẹn, èròǹgbà Sátánì nìyẹn. Mo tún fẹ́ ká mọ̀ wípé kì í ṣe wípé à ń sọ fún wa láti máa gbé ìgbésí ayé ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣùgbọ́n ohun tí à ń gbìyànjú láti ṣàlàyé fún wa ni wípé a kò gbọdọ̀ gba Sátánì láàyè láti fi ẹ̀sùn kàn wá débi wípé a ó pàdánù ìgboyà tí a fi lè lé èṣù jáde. Nítorí pé nǹkan tí Sátánì máa ń ṣe ni wípé tá a bá fẹ́ pàṣẹ kí iṣẹ́ rẹ̀ ò dẹ́kun nínú ayé wa, ṣe ni ó máa tọ́ka wa sí àwọn nǹkan tí ò ṣe déédéé nínú ayé wa. Ìwọ náà, ìwọ tó ṣe báyìí, ìwọ tó ṣe báyìí, ìwọ tó ṣe tọ̀hún. Nítorí náà ó ṣe pàtàkì ká ronú pìwàdà. Tá a bá ti ronú pìwàdà, a ó rí i pé ìgboyà ó padà wá sí inú ọkàn wa. Ó ṣe pàtàkì. Ó gbọ́dọ̀ dá wa lójú wípé a ti ní ìṣẹ́gun lórí gbogbo iṣẹ́ èṣù nípa ẹ̀jẹ̀ Kristi, kì í ṣe nípa ìhùwàsí wa. Nítorí náà tó bá yẹ wípé àwa wá ní ìgboyà wípé mi ò rí nǹkan kan nínú ayé mi tó jẹ́ wípé ó lè fà á kí Sátánì máa fi mí sùn, tàbí ó lè fà á kí n má ní ìgboyà, ẹ̀yìn ẹ̀ gan ó lè jẹ́ ohun ìkọ̀sẹ̀ ńgbà míì. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni wípé ó ṣeé ṣe kéèyàn gbẹ́kẹ̀lé òdodo ara rẹ̀ tí kìí ṣe òdodo ti Kristi. Téèyàn bá sì ti gbẹ́kẹ̀lé òdodo ara ẹ̀, ó ti di ìjẹ fún Sátánì nìyẹn. Nítorí náà tá a bá fẹ́ ní ìgbẹ́kẹ̀lé, tá a bá fẹ́ ní ìgboyà, ẹ jẹ́ kí ìgboyà wa kó dúró lórí iṣẹ́ tí a ti ṣe nínú Kristi, iṣẹ́ tí Jésù Kristi ṣe nípa ẹ̀jẹ̀ rẹ̀. Bí Jésù Kristi ṣe rà wá padà, ìràpadà tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, tó wà nínú orúkọ rẹ̀, ìgbàgbọ́ wa nínú iṣẹ́ tí Jésù sì ṣe, òun ló yẹ kí ìgboyà wa kí ó dúró lé lórí. Kò ń ṣe iṣẹ́ ti ara wa gangan. Kò ń ṣe ká máa wò wípé kò sí nǹkan àwa yìí, kò sí nǹkan tí Sátánì lè ṣe, ẹ mọ̀ bí mo ṣe ń gbègbè sí ayé mi ni. Nítorí náà òdodo ara ẹni là ń perú ẹ̀, kò ń ṣe òdodo tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kẹ́yìn kó dá wa lójú. Kí ni a fi ṣẹ́gun Kí ni a fi ṣẹ́gun Sátánì? Kí ni a fi ṣẹ́gun Sátánì? Bíbélì sọ fún wa, ó ní pé wọ́n sì ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn. Wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn àní títí dé Títí dé ikú. Nítorí náà ó ní pé wọ́n ṣẹ́gun rẹ̀ nítorí kí ni o? Pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. A ní ìṣẹ́gun lórí Sátánì, ṣùgbọ́n mo fẹ́ ká mọ nǹkan tó fún wa ní ìṣẹ́gun. Ikú àti àjíǹde Kristi ó ní nǹkan tí à ń tọ́ka sí tá a bá sọ wípé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, tá a bá sọ pé ẹ̀jẹ̀ Kristi, à ń tọ́ka sí iṣẹ́ àṣeparí tí Jésù Kristi ti ṣe. Nítorí náà ìgbàgbọ́ wa, ìgboyà wa, ó yẹ kó dúró lórí òdodo Kristi ni, kò ń ṣe lórí iṣẹ́ ọwọ́ wa. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé àti wá sí òpin ẹ̀kọ́ yìí, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mú ká dìmú kò ní wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti fún wa ní agbára láti borí gbogbo iṣẹ́ èṣù, gbogbo iṣẹ́ Sàtánì pátápátá. Àti fún wa ní agbára láti lé ẹ̀mí èṣù jáde. Ṣẹ́rí, a ti gbọ́ ẹ̀kọ́ yìí fún ọjọ́ 23. Nítorí náà nǹkan tí ó jẹ́ èròǹgbà Ọlọ́run, tó jẹ́ ìfẹ́ Ọlọ́run tọ́lọ́run fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé wa, ó ní láti má gbọ́ ọ̀rọ̀ yẹn nìkan, ṣùgbọ́n láti mú ọ̀rọ̀ yẹn lọ sínú ìṣe. Nítorí náà tó bá yẹ pé nǹkan kan wà tó jẹ́ wípé ó jẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ Sàtánì ni, tí ò tẹ̀ dá yín lójú gan, ṣùgbọ́n tẹ́ mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé iṣẹ́ Sàtánì ni tó wà ní sàkání yín, ẹ ní ìgboyà láti pàṣẹ kí nǹkan yẹn dẹ́kun. Yóò sì dẹ́kun, yóò dẹ́kun. Nítorí pé nǹkan tá à ń sọ kò ń ṣe bóyá tàbí ṣùgbọ́n, nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni. Tá a bá sì ní ẹnìkan tó jẹ́ wípé ọ̀rọ̀ rẹ̀ ṣe é gbẹ́kẹ̀lé, ẹ jẹ́ kí n jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ni o. Ṣe mọ̀ wípé tí ènìyàn kan bá fún wa ní ìwé sọ̀wédowó tó ti buwọ́lù, tó sọ pé ká mú lọ sílé ìfowópamọ́, àní ṣiyèméjì, pàápàá tó bá jẹ́ wípé ẹni tó lówó, ẹni tó lọ́rọ̀ lẹ́ni tó fún wa níwèé yẹn, inú wa ó dùn, ayọ̀ wa ó kún. Pẹ̀lú ìgboyà la lọ sílé ìfowópamọ́, la sì gbéwèé yẹn lé wọn lọ́wọ́. Kí la máa retí? A máa retí pé kí wọ́n fowó, kí wọ́n ó sọwọ́ fún wa. Nítorí wípé a ní ìgboyà, a ṣiyèméjì, a mọ̀ wípé ẹni tó fún wa ní sọ̀wédowó yẹn, owó wà nínú àkáǹtì ẹni yẹn, àti wípé a ó kúrò nílé ìfowópamọ́ yẹn pẹ̀lú owó lápò wa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run rí. Mélòó mélòó wá ní Ọlọ́run, ẹni tó dá wa, Ọlọ́run tó jẹ́ wípé olóòótọ́ ni, ẹni tó jẹ́ wípé kò tó jẹ́ pé Bíbélì sọ fún wa wípé bí ayé àti ọ̀run bá kọjá lọ, yóò ní kékeré nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní kọjá láìṣẹ. Nítorí náà ẹ jẹ́ ká kí ìgbàgbọ́ wa kí ó dúró tiiri lórí wípé Ọlọ́run tó ti ṣèlérí fún wa, òun náà ni yóò mú ìlérí rẹ̀ ṣẹ. Ìyẹn ni wípé tó ọ̀rọ̀ rẹ̀ bá sọ wípé ká béèrè ohunkóhun wípé òun ó ṣe, gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 14 ṣe sọ fún wa, a jẹ́ wípé òótọ́ ni. Tó bá jẹ́ wípé ó sọ fún wa wípé àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé àwọn tó gbàgbọ́, wípé ní orúkọ mi ni wọ́n máa lé ẹ̀mí èṣù jáde, ìyẹn ni wípé ẹ̀yin tẹ́ ń wò mí tó ẹ jẹ́ onígbàgbọ́ nínú Kristi, a jẹ́ wípé kò ń ṣe agbára tẹ́ẹ̀nì lọ́jọ́ iwájú nìyẹn. Agbára tí Jésù Kristi ti ṣe fún yín ni láti lé ẹ̀mí èṣù jáde. A ó rí i pé Sátánì ó máa ń fẹ́ràn àwọn tó jẹ́ wípé wọn ò mọ òtítọ́. Ó máa ń fẹ́ràn àwọn tó jẹ́ pé wọ́n jókòó sínú òkùnkùn, tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ wọ́n pe àwọn ní Kìrìsìtẹ́nì, wọ́n pe àwọn ní onígbàgbọ́, wọ́n lọ sílé ìjọsìn, ṣùgbọ́n tó jẹ́ wípé ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ò tàn ní ọkàn wọn. Irú àwọn bẹ́ẹ̀ Sátánì máa ń fẹ́ràn, torí pé ó mọ̀ wípé wọn ò lè dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run ni ká lè borí iṣẹ́ èṣù. Ìfẹ́ Ọlọ́run ò ní ká pàṣẹ fún iṣẹ́ èṣù kí ó dẹ́kun. Ìyẹn ni ìfẹ́ Ọlọ́run fún wa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.